Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
صدري.
Nígbà tá àwọn tó ń sìn ṣètò ní àwọn náà rin.
ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري.
Àmọ́rù. Ush, jẹ́ kó sàn pé ush.
اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. كلام قديم لا يمل سماؤه.
تنازع عن قول وفعل ونية.
تنزع عن قول وفعل ونية. بي أشتفي من كل داء ونور دليل لقلبي عند جهلي وخيرتي. فيا رب متعني بسر حروفه ونور به قلبي وسمعي ومقلتي.
Ẹ jama ẹni náà.
نعم.
Ẹni Allahumma salli ala sayyidina Muhammadin ẹwẹ́.
اللهم صل على سيدنا محمد
Wa ala ahlihi.
وعلى أهله
Wa ashabihi.
وأصحابه وسلم.
Wa sallim. Alhamdulillahi rabbil alamin. Agbé àdúrà wa látòrí Sheikhana Tajul Adabi.
رحمه الله تعالى.
Ọlọ́mọba wa kí àlùfáà àgbà.
آمين.
Àtúngbé ó dorí bàbá wa Láàjì àgbà ní Màsíngbá.
رحمه الله.
Ọlọ́mọba wa kẹ́ wọn.
آمين.
Àtúngbé ó dorí bàbá wọn níwàásí àgbáyé. Ẹ̀yin báwọn èèyàn bá wí, ẹ̀yin wà ní Rahima.
Rahimahullahu ta'ala.
Àwa jẹ gbèsè ká sọ pé Rahimahullah.
رحمه الله تعالى.
Ọlọ́mọba wa kẹ́ wọn.
آمين.
Àtúngbé ó dorí bàbá wa lágége.
رحمه الله تعالى.
Ọlọ́mọba wa kẹ́ wọn.
آمين.
Àtúngbé ó dorí bàbá lágbàjì.
رحمه الله.
Ọlọ́mọba wa kẹ́ wọn.
آمين.
Ó fi wá dórí òkú tiẹ̀, òkú tèmi. Ọlọ́mọba wa kẹ́ wọn.
آمين.
Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Alhaji wa ẹlẹ́kẹ́ ṣíàmánu ìjókòó yìí ni. Ọlọ́mọba wa dúró tì í.
آمين.
Ọlọ́run ò ní para lẹ́yìn.
آمين.
Ọlọ́run ò ní kó wọn ò ṣe mọ́.
آمين.
Ọlọ́run wa ṣamọ̀nà yín.
آمين.
Bọ́lọ́run ọba ṣamọ̀nà ẹ̀dá yọ kábùkù o.
الله.
Bọ́lọ́run ọba ṣamọ̀nà ẹ̀dá yọ yẹ̀yẹ́ o. Ọlọ́run ọba ṣamọ̀nà yín, gbogbo ìgbà ni wọ́n máa ṣamọ̀nà yín.
آمين.
Kọ́dà àti tẹ bá tún bí, Ọlọ́run ṣamọ̀nà wọn.
آمين.
Ẹ dákun, tó bá bá nàbí wal janna kò ní àmín.
آمين.
Èyí ń dúró bẹ́ẹ̀. Gbogbo jama wa àti pátápátá, ọkùnrin, Obìnrin, ọmọ èké àgbà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjòkó yìí rìn gidi báyìí tí gbogbo ẹ̀ mọ́lẹ̀ báyìí, àtèmi náà tẹ́ni máa wí kẹ́ máa gbọ́, gbogbo wa yányán akóra wa lé Ọlọ́run lọ́wọ́ báyìí.
Allah.
Ọlọ́mọ́sà ṣe tí kálukú ń fẹ́.
Amina.
Ẹni tí ọba sáámi ẹ ṣe tiẹ̀ pọ̀ mọ́ ti.
Amina.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ayé ayé ajé tún wá.
آمين.
Níbo la ń lọ lónìí?
بما في كتاب الله من كل سورة وآياته ثم الحروف تعظمت. سألتك بالقرآن والكتب كلها.
Ọlọ́mọ́sà ṣe bẹ́ẹ̀.
بأسمائك العليا وآيات فصلت. توسلت بالآيات دعوتك يا رباه حقا وإنني توسلت بالآيات جمعا بما حوت بسر حروف أودعت في عزيمتي.
Orin yẹn pọ̀. بسر حروف أودعت في عزيمتي.
بسر حروف أودعت في عزيمتي.
علت بنور الاسم والروح قد علت.
علت بنور الاسم والروح قد حلت.
Ẹ jàmbá ẹ pariwo Ọlọ́run.
بما في كتاب الله من كل سورة.
Ààrẹ yìí là ń sábọ̀, Ìbàdàn là á ti ń bọ̀ yìí, wọ́n ti pè bí alọ́mbàdàn. Ọ̀dọ̀ àwọn bẹ́bẹ́ Islam ní Yídì, wọ́n kún bẹ̀ bígbà téèyàn wà Mínà lọ́dọọdún bí wọ́n ti kùnù ni. Àwa àti Oríyọmí Hamzat làwájọ òun dé bá mi, àjọ jókòó, àjọ ń pàdé ń wá sí púpọ̀ nìbàdàn. Allahu Akbar.
بما في كتاب الله من كل سورة.
Ààrẹ yìí là wá ń sábọ̀ pé àá bẹ́ẹ̀ tí ẹ rí pé ìwọ agbádá mọ bọ́ bùbá sọ ọ́ lẹ̀, ajẹun tán bí a lọ. Àwọn ọmọ ní mọ́tò tí máa gbé mi ti dé mi ọ̀gbọ́n n ò lè lọ́ọ́ gun kíní sídẹ́ẹ̀bù kí n ré bọ́, wọ́n jẹun dáadáa ní kí n tó lọ́ọ́ bá wọn.
بما في كتاب الله من كل سورة.
وآياته ثم الحروف تعظمه.
وآياته ثم الحروف تعظمت.
Ohun àdàbíyá وآياته ثم الحروف تعظمه.
وآياته ثم الحروف تعظمت.
Orin tó ń kọ lọ́wọ́ ni ń sì ń jẹ́ 32 years lónìí, ọdún 32 níta. Mo dúpẹ́ tí mo wá báàgì àfa mi mọ́yà báyìí, wọ́n wá sí àgbáyé, wọ́n ń kọ́ àwọn àgbà wa. Inú àwọn àgbà wa jọ́ náà ni Manso tí máa kọ fújì ni wà.
بما في كتاب الله من كل سورة.
Ọdún 32 òsì kúrò lórí ọmọ èké dáa púpọ̀.
وآياته ثم الحروف تعظمت.
Dákun ìwọ ọmọ ìyá mi, má ṣe ọmọ èké, ọmọ èké ò ní gbàgbé tí eku. Bàbá sẹ́rù mi yìí, níbi èmi tí ń wá táwọn ọmọ jẹ kí, níbi tí ti ń ṣe lògbàlògbà kí wọ́n mú owó iléèwé ṣé ń hàn náà ti pé Gani ọ̀sọ̀ báyìí ń jò ní yìí ti gbàgbé. Àmọ́ mẹ́kẹ́ búrẹ́ẹ̀nì wọn tí ó fi kúrò láyé kò lè gbàgbé.
Èrè ọmọ èké mo jẹ́ púpọ̀ lára àfáà mi. Nǹkan dúró, wọ́n sì máa kọ́ wọn nu kíláàsì, ń gbé báàgì wọn dání, bí wọ́n ti ń wèmí ní ó sì máa hà. Ẹni ọdún 32 ìta mo dúpẹ́ lábàyàwó ni.
بما في كتاب الله من كل سورة.
Ọlọ́run bá ń kí àfáà mi. Nígbà ọ̀ya akó ń bẹ̀, àwọn tó ní ṣọ́ọ̀bù fẹ́ lò, àwa padà wálé ilé wọn àti àgbáyé. Ibtìdáyì tiwa inú ilé mọ́tò làwa, inú ilé mọ́tò ní kíláàsì tiwa.
الله.
A sì pọ̀. Wọ́n wá sí àgbáyé, àwọn náà wọ́n wa mọ́tò wọn, wọ́n wá wa mọ́tò jáde, wọ́n gbé sábẹ́ igi fúrúùtù nílé wọn, ilé tí wọ́n kọ́ ilé jẹ pẹ̀tẹ́sì jàǹjà sí nìna láì ṣe gọ́fìmẹ̀ntì. Ẹ wọlé jàǹjà ní kéwú. Àwọn náà wọ́n wá kónu mọ́tò pẹ̀lú bùbá. Nígbà wọn bá rí i pé àwọn ọmọ kéwú kọ àyẹ̀fẹ́ gbà wọ́n mọ́, wọ́n wá wa mọ́tò jáde, wọ́n lọ gbé sábẹ́ fúrúùtù. Ẹ̀hẹ́n, àwa tó bẹ́ǹsì ilé páànù òun máa gbóná rìn. Ẹ lè mọ̀ pé ń gbóná níbi àti ra sùúrù tápò tá à ń jìn báyìí. Dákun fún mi Kàrímù, dákun pé oṣù fún mi díẹ̀ díẹ̀. Láyìlá Ọlọ́run lọ́sàn án yẹn kékeré o. Àwọn kan wọn náà lánàá o fún mi ní pam láyìlá.
بما في كتاب الله من كل سورة.
Àwọn bá àwọn wà sí àgbáyé nìyẹn, Ọlọ́run gbọ́dọ̀ tẹ́wọ́ gbà wọ́n. Wọ́n tí mo ní Ọlọ́run gbọ́dọ̀ ojú rẹ̀ kèéfì wò kankan láyé tíra ni. Bàbá lọ báńkì tí mo wá báàgì mo wáyà báyìí, kíní kọ́bọ̀ kan tá máa fún wọn pé tọ́ba kànyàn, kíní kọ́bọ̀ kan bíi kọ́bọ̀ pàlàbà báyìí, yín sì gbà á, yín wà lọ fi hàn wọn náà, wọ́n ti fún mi ní nọ́mbà o. Wọ́n ń padà lọ́nu mọ́tò tí wọ́n nu, ẹ bá dé nu mọ́tò wọn wà jókòó báyìí, tíra ni wọ́n ń wò, kì í ṣe kankan. Èmi ní wà ní náà, wọ́n ti pẹ́ ní tí ń bẹ wájú mi o, tọ́ wọ́n wà sọ̀kalẹ̀, wọ́n wà tẹ̀lé mi. Alájà bàtà wọ́n sì sharp, wọ́n dùn wọ́n sọ ọ́ báyìí ní báńkì. Bẹ́ẹ̀ ìbá wa rí wọn náà látọ̀ ẹlòmíà wa náà, ẹ wá jókòó láyé mi, ẹ̀yin náà wọ́n ní ah barakallah barakallah fi ẹ mo jókòó títí inú mọ́tò náà ni wọ́n tún dúró, wọ́n mọ̀ wò kálukú. Ọ̀gá báńkì mi ọmọ bọ̀ kósa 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 náà, ẹ wọ́n ti dá yín lóhùn alájọ ní barakallah ẹ dá lóhùn ẹ dá ní mọ̀ wá wò wọ́n pé ẹ níwọ̀n èdè yín lóhùn ká wọ bẹ̀ wọn.
أفنى نفائسه في الإسلام يخدمه.
Sáà ti sàwùzù náà sàwùzù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà ẹ parí ẹ̀, ẹ parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Mani amila salihan fali nafsihi.
من عمل صالحا فلنفسه.
Ọ ẹ lápẹ́ ẹ má bá ké.
ومن أساء فعليها.
Bó ti rí nù.
وما ربك بظلام للعبيد.
Mani amila salihan fali nafsihi. Ẹ̀yin tẹ́ wá wà sí lálẹ́ yìí, ẹni tẹ́rí ẹ pé tí ń bẹ ń wà sí lálẹ́ yìí, ẹni tí làákàyè rẹ̀ ń function tọ́mọ̀ pé yes, this is word of Almighty Allah tọ́wọ́ listening. Ẹ̀yin tẹ́rí yín pé bẹ́ẹ̀ yàtọ̀ sáwọn ọmọ tí wọ́n bí sóko olówó tí wọ́n gbé oyún wọn wá látòkò olówó lọ́hùn.
من عمل صالحا فلنفسه.
Yàtọ̀ báwọn tí wọ́n ra búùsù ya wọn nu ọkọ̀ tá ń lẹ sí ọkọ̀ tí ń lọ kán, tí ń lọ Suzuki, tí ń lọ Saki, tí ń lọ Èrúwà.
من عمل صالحا فلنفسه.
Àfẹ́ ẹlẹ́kẹ́ ọ̀rọ̀ parí nù àyà yìí, bàbá alájà àgbà ni màá lò.
من عمل صالحا
Mani ó ṣe ìzìhárù gbèsè mọ́tò bí ọ̀fà mani.
من عمل صالحا فلنفسه.
Ẹni ọba ṣiṣẹ́ dáadáa, Ọlọ́run lé òun kọ́ ló ṣe fún. Bọ́ ọba kírun, òun kọ́ ló kí fún. Bọ́ ọba gbààwẹ̀, òun kọ́ ló gbà fún. Bọ́ ọba ṣiṣẹ́ rẹ̀, òun kọ́ ló ṣe fún. Ẹwọ́ lọ́hùn, òun kọ́ ló ṣe fún.
من عمل صالحا فلنفسه.
Wàmánì àṣà fa'alayha.
ومن أساء فعليها. وما ربك بظلام.
Bẹ lára ń bẹ lára tiẹ̀, ó súnmọ́, ó sì dẹ́la, ó di mẹ́ta. Ọlọ́run kọ́ ló ṣe fún.
من عمل صالحا فلنفسه.
Ah, ó rí ọgbọ́nù lẹ́kẹ̀jì pé kí ni ṣe, kí ló ṣe, kí ni wọ́n ní wọ́n ń ṣe, wọn àtọkọ rẹ̀ níjà ọlá fi kó fún un ní owó kí ni wá ajára wá èló lọ, èló kí ló dé ní ẹn Ọlọ́run jọ dáa fún yín, n ò pé n ó tún náà sí rí ẹn wàhálà ara wa ní mí. Èló ni hospital wọ́n ti ní wá kíní síkánì náà mo lọ yá n ò tí àwọn tó ní tún wá yẹ èló lówó náà 20,000 ní ngbà 100,000 ní.
من عمل صالحا فلنفسه.
Ah, mani amila salihan falinafsihi, ẹni ó bá ṣiṣẹ́ dáadáa eré ara rẹ̀ ló ṣe fún, torí ládàtọ̀ gbà ń bẹ̀ Ọlọ́run kọ́ ló ní, ìwọ ló ní.
من عمل صالحا فلنفسه.
Dáadáa wo ló ṣe láyé tó wá ṣe pọ́lọ́run ló ní ládàá? Rere wo ló ṣe láyé tó ṣe pọ́lọ́run ló ní ládàá? Ìwà rẹ̀ wo ló hù láyé tó ṣe pọ́lọ́run ló ní ládàá? Ààwẹ̀ wo ló gbà láyé tó ṣe pọ́lọ́run ló ní ládàá? Sáàwẹ̀ làwọn ń gbà yìí, àbíkọ́ lọ́wọ́ wọlá kùránì àṣìmí kó sì wọlá nẹ́bí kọjá tiwa kọ̀ mọ́tà àwọn ẹni rẹ̀.
آمين.
Níbi wọ́n ti gbààwẹ̀ tí wọn ò fojú wòwò kú wò, wọ́n ń bẹ lọ́hùn. Bẹ́ẹ̀ dédi bí wọ́n ti ń ta karosíìnì, ọkùnrin lẹ́ẹ̀bà. Bẹ́ẹ̀ dédi epo pupa, ọkùnrin lẹ́ẹ̀bà. Bẹ́ẹ̀ débi wọ́n ti ń tèso wọn, ọkùnrin lẹ́ẹ̀bà. Níbi wọ́n ti ń torin, ọkùnrin lẹ́ẹ̀bà. Gbogbo ohun tí wọ́n ń tà bẹ́ẹ̀ délé oúnjẹ wọn, ọkùnrin ní rẹ́sítọ́ràǹtì wọn, funduk hòtẹ́ẹ̀lì, ọkùnrin lẹ́ẹ̀bà.
من عمل
Sàwódìnù ni. Bí wọ́n wò yà yín, wọn ò róbìn, kò sóbìn tí wọ́n tí wọ́n máa bọ̀ tí wọ́n wò yà yín kò sí. Ọ̀fẹ́ ra séènì ni ọkùnrin ni. Ńgbà wá tiẹ̀ lọ àsìkò tí wàá ń lè àsìkò kan tí mo lọ nínú àwọn mọ́kà tí mo lọ, ọ̀kan lè ńgbà táwọn ọmọ Ìlọrin ṣe Saudi tí wọ́n máa ń lọ jalè lọ́hùn. Ọ̀kan nínú mọ́kà tí mo lọ àsìkò wọn ni tí wọ́n ń ṣe patí sábàkà day, sábàkà night nílọrin ní a bá lọ tí wọ́n jí gbogbo nǹkan wọn kó táwọn wà pé lérí tán bá dé Ìlọrin sábàkà night. Ọ̀tọ̀ dìndìnrín náà máa pé iná mi ló Sáúdí o, iná mi ló Sáúdí náírà ríálì kọ̀ọ̀kan ni wọ́n ń yọ̀dà lẹ̀ wọn o. Ẹ̀ àti wọ́n padà jẹ ìyá ẹ̀.
من عمل صالحا.
Wọ́n rẹ̀ mi ìlérí dànù, wọ́n rẹ̀ eré omi kí lọ́kẹ́ Lárúbáwá mọ̀bọ́lá ń bẹ̀ yín òsì sẹ̀ríà ni wọ́n sì mọ eré òun rẹ̀ mọ́ lọ́ wòran rẹ̀ lẹ́ẹ̀kan. Àwọn tí mo ní wọn ká lọ wọn láwọn ẹ àwọn ẹ̀ka lọ ẹja lọ wò kọ́ mọ́sí pé wọ́n máa ròyìn fún wa. Wọ́n ti dé lọ́wọ́ sẹ́yìn yóò sì kúnlẹ̀. Yóò ah la ilaha Ọlọ́run dákun mọ́jà kúkú oró.
آمين.
Àfa ẹ̀kan náà ọkùnrin ní ṣe gbọ̀ngbọ̀nràn, ẹ̀kan náà ni ó yọ ìdá ní báyìí, ẹnu méjì ní ìdààmú ní báyìí bó ti ní ní kéègé lẹ́ẹ̀mejì.
La ilaha illallah.
Ibi tí sẹ̀ríà ti ń sin wàláhì wọn gbọ́dọ̀ ló sẹ̀ríà alájẹlẹ́kẹ̀, wọn gbọ́dọ̀ ló sẹ̀ríà lọ́dọ̀ wáyà yín o, wọ́n na àfa mi wọ́n fẹ́ pa.
من عمل صالحا فلنفسه.
Níbi ìsìnà níbi wọ́n bọ̀ wo yẹ̀pẹ̀ ọlọ́lọ́mọ tí wọ́n lò fún ní tí ń bímọ kẹrin lọ́nà ilé ẹlòmí lérí àwo yẹ̀pẹ̀. Ẹ má wo yẹ̀pẹ̀ kan mọ́ kẹ́ ẹ má wo Ọlọ́run.
Allah.
Ẹ bá lọ wo yẹ̀pẹ̀ kan wọ́n gbà yín lọ́wọ́ ọkọ yín. Ìwọ múndíá náà wọ́n fẹ́ lọ wọ ọ̀la mi, ǹjẹ́ owó ọ̀la mi ó ti rí ọ̀dà.
من عمل صالحا فلنفسه.
Àfàyàyà bá a ti ní jàlábí jàlábí yìí, àwọn kan bẹ jàlábí rẹ ni wọ́n ń ṣe.
Allah.
Kódà ńgbà wọn tún kú, àwọn ọmọ wọn tún jogún ẹ̀, àwọn náà jàlábí rẹ làwọn ọmọ náà tún ṣe, wọn ò ṣe jàlábí rédèrèdè. Wọ́n ń bẹ nú ayé, wọ́n ń bẹ ńlọrin.
Allah.
Bẹ́ẹ̀ bá lọ ọ̀dọ̀ wọn, ntẹ́ bá lọ ni wọ́n ó ṣe é fún yín. Kì í ṣe kí wọ́n kọ́kọ́ wá wòye báyìí pé ah ah, Ìlọrin iná lẹ́sìn ń gbé wọ́n bá bọ́ọ̀nù bọ́ọ̀rọ̀ bá ti di ah Alájà Ìlọrin náà lẹ́ ń gbé. Kí n mo fẹ́ ra búrẹ́dì eléyìí wọ́n ń ta ní, eléyìí wọ́n ń ta ní, búrẹ́dì ní máa lọ àwọn alájà. Ẹ irú èwo lẹ́wọ́ lẹ́ ń wá ẹ̀sìn ládùúgbò wa yìí náà lẹ́ ń gbé. Àdánwò ń bọ̀ nù ni.
من عمل صالحا فلنفسه.
Ọlọ́lẹ̀ tó bá ṣiṣẹ́ dáadáa falinafsi, ó ṣe fẹ́mi ara ẹni. Àkọ́kọ́ bọ̀ bá ti kírun, ayé rẹ̀ ò lè dáa.
الله.
Àkọ́kọ́ ntọ́lọ́wọ́ kọ́kọ́ yẹ̀wò bá a bá kú tán gbàrà, asọ́láàt, irun ni o. Ẹ̀yin tí mo mọ́ láṣẹ ń gbọ́ ohun tá a bá di 40 mọ́ wọrí, àwa náà wá máa kírun dáadáa. Ó lè di 40 o, bó sì di 40 rádaràda ló lò ó.
ليس في
Rádaràda ló lò ó. Ọ̀rọ̀ tó bá jẹ́ fact, ẹ̀rín làwọn míì fi ń rín. Àìkírun tó kírun nìwọ náà ó rí ọ̀rọ̀ rẹ̀ ò lè jọra wọn tí èkó láyé.
من ترك الصلاة الصبح ليس في وجهه نور، ومن ترك الصلاة الظهر ليس في جسده قوة.
Sórí o, orin yẹn dùn o, ọwá òwá òlóhùn ẹ̀ fún ọwá yìí.
من ترك الصلاة الصبح ليس في وجهه نور.
Ọ̀n gẹ̀ẹ́tì ẹ̀ bọ̀.
ومن ترك الصلاة الصبح ليس في جسده قوة.
Ọ̀yá yìí ọwá bọ́ sójú láyìn.
ومن ترك الصلاة العصر ليس في رزقه بركة.
La ilaha illallah.
ومن ترك الصلاة المغرب.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń wí nígbà tí èsè màlíà àti gbogbo wàhálà lórí ibú ọmọ.
ومن ترك الصلاة المغرب ليس في أولاد الثمرة.
La ilaha illallah.
ومن ترك الصلاة العشاء
Bọ́ ọba gbọ́ gbogbo ẹ̀ gbàgbọ́ ìṣááyì.
ليس في النوم الراحة.
La ilaha illallah.
ومن ترك الصلاة العشاء
Nǹkan bẹ.
ليس في النوم الراحة.
Kí ló sì ọ́ tó fi ní kírun? Èsì ọ́ tí wọ́n sì ká mọ́ tó ń bá nǹkan mi lọ. Ọlọ́run ọba mi ni sọ ọlọ́run ọba mi, àwọn tí ń ferí kan lẹ́nu mọ́tálásí ni sọlọ́hun tiẹ̀ kọ́ ńlọ́lọ́hun tiwọn. Àbínú sàárè tí wọ́n wọ̀ nǹkan ni wọ́n wọ̀, àbíkú tí ó pa wọn nǹkan ó pa ọ́. Ẹ̀yin tẹ̀ ẹ́ kírun ẹ̀ráyé wá, ẹ̀sìn ayé wà ní. Sọ fún wọn lé bọ̀dá rẹ táwọn ahọ́n lọ́wọ́ pé ẹ bọ̀dá rẹ kẹ́hìndé o, wá sí òní tá a ṣe ẹ máa kírun o, wọn láyé yín òní dàbẹ̀ bá kírun.
من ترك الصلاة الصبح ليس في وجهه نور.
Ajẹ́tùmọ̀ bí ń bá yín wí ń jí sí Ọlọ́run fún yín báyìí, dákun wí dáadáa halẹ̀ mọ́.
من ترك الصلاة الصبح ليس في وجهه نور.
Tó bí tí ń jánẹ́sì lọ́wọ́ yìí, bí èbá ti gbé yẹn ń wò báyìí, èyí ó ṣe bí Abdulrauf yìí àfa mi ní jánẹ́sì ni. Ó ti wá jọra wọn jù láàrin yìí. Ẹni bá fìrun àṣùbà alẹ̀ tí ò kí tó mú un jẹ ọ̀pá jẹ bẹ́ẹ̀ tí wí ni pé àmọ́ parun jẹ ní omi ò kí ń kí ayé rẹ̀ ń bàjẹ́ ni. Ẹni ó kí ọ̀pọ̀ Ọlọ́run, Ọlọ́run ti dáhùn náà. Ó fìrun lẹ̀ ó kí olójú ó sì fi ń rí náà. Ó fìrun lẹ̀ ó kí olétí, etí rẹ̀ ó sì fi ń gbọ́rọ̀. Ó fìrun lẹ̀ ó kí ó sì ń wọlé tọ̀ ìyàwó rẹ̀ ńlóyún ẹ̀ ń bímọ.
من ترك الصلاة الصبح ليس في وجهه
Àsùbá alẹ̀ tí ò kì tí nǹkan kan ò ṣe tí ò ní làlúrí kankan. Lẹ́yìn sáfi iwájú ìhì inú rùn Kò ní sí ìmọ́lẹ̀ lójú ẹ̀ báyìí.
نور.
Máa kà á o. Abájọ bẹ́ẹ̀ yẹn bá wò ó àdàbí pé ìwọ làkọ́ bíi fìrìhàwó náà àṣẹ́ńgbà tẹ ìkírun ni.
من ترك صلاة الصبح ليس في وجهه نور.
Kí ló kàn ọ́ pẹ̀lú ká máa sọ̀tà ànábì Musa? Kí ló kàn ọ́ pẹ̀lú ànábì gun sánmà lọ? Ìrun tó mú wá fún ọ ń jọ lọ sánmà náà ló kì í.
Allah.
Lòsí wa ní àti àwọn afẹ́ mú kọ tí ìyá nẹ́bù Musa ń jẹ́. Ọ àjọ owó kọ ìyá tiẹ̀. Àbí wọ́n ní ìyá nẹ́bù Musa ń jẹ́ Suweba àbí Falali. Wọ́n bó kọjá mọ́ mi ìlànà yín gbà tẹ́sìn yín òye yín. Falali ee ni wọ́n ń gbé Falali. Ẹlòmíín jẹ́ Ṣàfáwù, Ṣìfáwù wọ́n ń pè ẹ̀rọ tí wọ́n ní alájà Ṣàfáwù, ẹ̀yin wọ́n ń pè wọ́n, èmi kọ́, èmi ṣe Ṣàfáwù. Ìwọ náà ló ń jẹ́ Ṣìfáwù, àwọn inú ilé wọn báyìí ń jẹ́ mọ́lá Ṣàfáwù náà ló kọ́ rẹ̀. Wọ́n tún wá ní àwọn alájà wa Aṣíáwù, wọ́n ẹ̀yin wọ́n ń pè àdémi ṣe Aṣíáwù, Àṣíáwù lèmi ń jẹ́. La ẹ̀wò Islam ò ti yéèyàn.
من ترك صلاة الصبح ليس في وجهه نور.
Dákun ìwọ obìnrin tó ń bẹ níyà yìí, sọ fọ́kọ rẹ̀ tó bá délé, bàbá lágbájá àṣebẹ̀ etí kírun, ẹ̀yin ni ẹ̀jẹ̀ ọ̀dà fún wa nù lé. Mo wí bẹ́ẹ̀ ọdún 15 tí mo kó tọ̀ ọ́ wá nì tọrọ ọ̀bá kọ́bọ̀ bá lọ kírun bí ọ̀dàgò kun ru àbágo 12 ẹ̀ ní túkàbí àṣẹ́bílì eléré ibú tẹ̀ ń jókòó ń bẹ̀ ni. Mi bá gba kọ́kọ́rọ́ ibẹ̀ náà ni wọ́n wà gbogbo gbogbo bá nẹ́bí Ọlọ́run kọjá ẹ̀ bù. Ẹ wà wọlé bí ọ̀rọ̀ láago 12 ẹ máa rùn níbi kíní Àjámu tẹ́jọ́ ń jámu lérí àsẹ́ńbílì. Ẹ sọ di nǹkan re. Ẹ wà àwọn ẹgbẹ́ yìí mi tán ti kú dànù ni lórí ìmukúmu tẹ́ mú ni. Ọmọlúwàbí ara bisikíìtì sápò, ọmọlúwàbí ara tọ́mtọ́m tí ọmọ jù sẹ́nu ara sápò, ọ̀rọ̀ yìí ọwọ́ amúsẹ̀nsì kìíní pé ọwọ́ àtò sínú séèfù mọ́tò ọ̀fẹ́ kó mọ ní bọ́bà tiẹ̀ wá kó mọ sẹ́yìn wọn ní òfin kó mọ. Ìwọ nìkan wá ra kíní bíi 15 àkó sápò yẹn yóò sì jò mu yóò sì sọ́lẹ̀. Ẹmú títí ẹmú dáàyè mòlúdì ibi gbogbo bí wọ́n ti ń ṣe wáàsí, bí wọ́n bá gbálẹ̀ láàárọ̀ ìlà ìlà sẹ́ńsì ní ràyìn àtọ̀kan bàgbó ni bí àmọ́ tí wọ́n rọ ọ́nú ẹ̀ ìgò rẹ̀ gírín pẹ̀kútú báyìí kọ́fà rẹ̀ yẹ́lò àmọ́ tí ẹ̀rọ sínú yìí ní tẹ́ mu àtẹ̀mú náà ń bẹ ní àwọn olórí ibú ọmọ èyí kúrú ni bẹ́ẹ̀ tí ń da sọ́run gọ̀rọ̀rọ̀ máa ṣe rẹ̀ sórí pé gbogbo ń tá a bá mu eré ẹ̀dọ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ dé sí ẹni tí ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe welcome fún tá à ń dà sẹ́nu báyìí liver ni liver ní ọ̀kọ̀ọ̀kọ̀ máa wú ọmọ ìyá mi ọ̀ ń lọnu díẹ̀díẹ̀ wọ́n kàn gbé ọ lọ sí v2 àwọn tọ́jú ẹ ń gbé wọn ẹ̀sà fi ilẹ̀ àwọn sọ́kítọ̀ náà gbọ́n ẹ̀sà fi ilẹ̀ ilẹ̀ nígbà tó bá ìlú oṣù 4 ó gbọ́dọ̀ kú máa gba kínní yìí máa lò ó ògógóró tó gògóró ba ayé rẹ̀ jẹ́ dénú ó sì máa mú mi lásán kó o tètè kú bákan lè ọlọ́ba ń bẹ pé òní gùn lẹ́mìí lókù àmọ́ pé ó síìkì ìsíìkì tó síìkì òní ta yọrí ń fọ́ mi ọjà ohun tó mú mi lásán ìwọ tó ti tó nǹkan bíi 30 something àbọ̀ ń lọ wọ 40 tó wá ń gbé kóòkì kan láàárọ̀ kóòkì kan lọ́sàn-án kóòkì kan lálẹ́ máa retí rìsọ́ọ̀tì diabetes ni ó mú ọ kúrò láyé. Mo ti jókòó tí a máa mu kóòkì nísìnyí mo ti wà yìí yọọ mà ti lé 20 years kóòkì ṣé kóòkì wọ́n ń gbé fún àwọn ẹ mọ̀ bí ìgbà téèyàn mú téèyàn bomi sínú kọ́ọ̀bù gbogbo páálí ṣúgà kan téèyàn wá dà sí bí kóòkì ti rí nù ẹ wo iye ṣúgà tí ń bẹ ń bẹ. Táwọn kébí bàbá jẹun àárọ̀ tán bàbá ti gbàgbẹ́ tán bàbá jẹun àárọ̀ tán màmá ń dá ẹ ní ìtọ́sí ẹ̀wọ̀n ìyá ní bẹ̀ ebi kò tètè kú ni àwọn míì ọ̀rà ọwà wọ́n tún wá fún ọ léyìí tó ti dì dídì tó tún dì ní tó tún mú bẹ́ẹ̀ ni Wọ́n para rẹ lọ díẹ̀díẹ̀ ni.
من ترك الصلاة الصبح ليس في وجهه نور.
Ọ̀yá ìyá Ajétúmọ̀bí ó ní padà ń bẹ̀ aláwọn ọmọ Ajétúmọ̀bí ní kí n má wí bẹ́ẹ̀ bá kú ẹ lọ́ọ́ kú. Kí ló wí?
ومن ترك الصلاة الظهر.
Ẹni bá fi wọn àyílà alẹ́ tí ò tún kí tọ́pá jẹ nǹkan kan ò sì ṣe é.
ليس في جسده قوة.
Sẹ́gbẹ́ wọn tọ́ bá tún múnu àyílà tó fi ń ráre tọ́ bá wa kí àwọn bí n bá aládùúgbò kankan wàlá ìtàlá ismabilá ilẹ̀dí lá ilaha illahu mo búra pẹ̀lú Ọlọ́run tó gbé bí ẹ bá búra báyìí mo ti wí lórí irọ́ kò ní wú àlìjánnà. Àwọn alẹ́ pé wàlá ìtàlá ìtẹ́ mọ̀ yóò ní ẹ bó ti búyá tóun náà bẹ́ẹ̀ náà lè wọ̀ náà pẹ̀lú rọrùn. Ọmọ pọ́lọ̀ tó ń sọ irọ́ ni ẹni ó gbé masínì sọlímọ́ǹtì fún ọ òun pè é ṣe ó mú wá máa ilé ìjọsìn wa wàláhì Alájí lẹ́rí wàláhì masínì ní káwọn alọ́ jẹ́ tuntun ni ń dààmú mi ilé wa gbé fún yín pé ń gùn mọ́ ni tọ́lẹ́ fi ṣe mí lóore ni gègán kí n pa bíi 3,000 ńgbà náà ṣe tán bí àìdé kìíní kọ́kọ́ kọ́ máa dún kẹ́kẹ́ kẹ́kẹ́ ah láyìlá ń sì tún bú wàláhì. Bẹ́ẹ̀ ni obìnrin lọ́lọ́ kówó fún àwọn àṣẹ wàláhì ọjọ́ padà ń bẹ̀ káwẹ̀ tó tán kọ́ ọjọ́ káwẹ̀ ó kó gbogbo játijàti kúrò lọ́wọ́ rẹ̀. Ó fún ìyá rẹ̀ ní 3,000 à ń lọ kó 3,000 fóbìnrin. Bí ìyá rẹ̀ bá bí ọ ń bolo ìwọ ti fẹ́ ń bolo bí yẹn ti fẹ́ rí ẹ. Nígbà ìyá mi ń bẹ láyé tí n bá fún àjà ní 10,000 ń sì fún ìyá mi ní 25,000 ọlọ́ba ń kẹ́ ń bẹ lálẹ́ kìá mọ̀ báyìí.
Àmín.
Tí n bá fún ìyàwó mi ní 10,000 tí mo rí pé mo dé látòde pé mama ẹ ajá ń pé ajá kí owó tó ń béèrè láàárọ̀ 10,000 ní ńlọdọ̀ ìyá mi nù. Mama ẹ gbà bẹ́ẹ̀ bá ti lò ẹ fi pamọ́ 25,000 mọ́. Ah, yóò wá pè mí, yóò wá kì mí, yóò kì mí lágbára Ọlọ́run ọlá àfa rẹ ò ní lọ kalẹ̀kùn lékejì kó tó mọ gbọ́ bùkátà ara rẹ láyìlá gbogbo ẹ̀ lọ́lọ́run gbà.
وقل ربي يرحم.
Èyí tó wá wíyù àjẹtùmọ̀bí tí màá dùn mọ́ mi láyé a ní wọ́n máa lé ọ ní wọn ò ní bá ọ.
وقل ربي يرحم والدي برحمتي.
Àjẹtùmọ̀bí tún bọ́ bò mí.
كما ربياني في الصغير برحمتي.
Òun lè lọ lọ àjẹtùmọ̀bí àwọn àáfàá jọ̀hún ẹtẹ́lómi ò lè wí mọ́nú ayé lónìí ohun wọn ló ń lò ní.
إلى الوالدين المكرمين تبربا تحبهما حبا فوزك يتزل.
Yé. Ẹ kí ló kàn án fẹ́ lẹ́kẹ́.
وإن شخص خصا منهما أو كلاهما.
Àwọn bàbá wọn ní bẹ́lá kìá mọ̀ wọ́n bẹ́lá jẹ́ nínú báyìí.
فقل لهما قولا كريما وزنهما.
Wọ́n ní sẹ̀mí tún sẹ̀mí tún bí kéèdì àbùnà Yakub bá àkàrọ̀ wàkúlùhùn sùlàhà ó. Kéwú ẹ̀yin dédé.
إلى
Owó àbíkáfù yín lówó.
بين المكرمين تقربا.
Ọlọ́run bá ń kéwú àti àgbáyé.
تحبهما حبا بفوزك يتصل. وإن شخص خصا منهما أو كلاهما.
Àjẹtùmọ̀ bí ọ̀là
فقل لهما قولا كريما وزنهما.
Ẹ máa ti ọ̀rọ̀ yá àtọmọ ní wíwùn. Àwọn àfáà wa wọ́n wá kọ́ lórí gẹ́gẹ́ bí Kùránù ti wí àwọn náà wá gbé tiwọn kalẹ̀ àwọn àfáà. Àtọ̀tọ̀ àwọn orin táwa ń kọ nísìnyí gbogbo ẹ̀yin tẹ́ kéwú tẹ́ ń kọrin. Tí kálukú ń bọ́ sí Facebook tẹ́ ń lálà sí ara yín. Àbẹ́lẹ́bọ mọ́, àbò ń Ṣàngó mọ́, Àbú gbogbo àwọn ìyá ọlọ́mọ ń kele tí wọ́n ń bẹ lọ́jọ́ ọba tí wọ́n ń lọ kìnìkan márùn tí wọ́n mú kìnìkan lọ́wọ́ àwọn ìyá lọ́jọ́ ọba àárí wọn bú àárí wọn lé àwa ń búra wa.
Ẹni wọ́n fẹ́ gòkè náà yóò wọ ẹnìkan tí ń bẹ lókè, yóò bu bí tọ̀hún bá ṣe dìndìnrìn yóò dá lóhùn. Èmi èèyàn fò òkè tó bèrè lílẹ̀ kára wọ́n máa fi ṣe ẹ̀yẹ ni.
إلى الوالدين المكرمين تقربا تحبهما حبا بفوزك يتصل.
Bọ́ọ̀ bá fẹ́ràn ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ó lè rọ́nà lọ́wọ́jú Ọlọ́run.
وقل ربي يرحم
Ìyàwó rẹ̀, ìyàwó mi, ìyá Basit, ìyá Lukman, kò tó máa mú ọbẹ̀ tèmi, kò tó máa bù fún mi sẹ́, ọbẹ̀ alájà ni ọkọ́kọ́ máa bù ọ̀pá láṣẹ kó tó máa bù bẹ̀mí. Bọ́ba dáná tán, ọbẹ̀ ìyá mi ni ọkọ́kọ́ máa bù, máa fún wọn lẹ́ran mẹ́rin. Ìwọ ẹyọ kan ni wọ́n mú, èmi ẹyọ kan àti pàmò ọ parí. Ó fún lófin ni ìyá ni ló ṣe wàhálà. Bọ́bá sí ọ dànù, kí ló ṣe? Wọ́n sí àwọn kan dànù. Ajẹ́tùmọ̀ bí kí ló tún wí.
إلى الوالدين المكرمين تقربا.
O sì ń kírun, o sì ń tọrọ àlìjánnà, wàṣọ tí ń bẹ lára tiẹ̀ sẹ́rú ẹ̀ làwọn alájà ń wọ̀.
إلى الوالدين المكرمين تقربا.
Bàtà tí ń bẹ lẹ́sẹ̀ tiẹ̀, bọ́ bá múra òde tán, ọ̀rà míì ní 40,000, ọ̀rà míì ní 50,000. 50,000 tí wọ́n fi ra bàtà ni, bọ́ bá kó fún ìyá kan báyìí, ń lọ Ṣakí kíní kan ní ọ̀lọ́ kó wálé, yóò sì ti bẹ̀ dolówó. Sẹ́rù bàtà ni dérú owó déédéé owó ni bàtà tí ìyá rẹ̀ ń bọ̀.
الوالدين المكرمين تقربا.
Àwọn agbáwẹ̀ tán, àwẹ̀ wá kú 10, dìndìnrín wá kó kínní pàǹdùkú tẹ̀sùbá tóun dàbí ọ̀kùn, ọwọ́ akọrí yí mọ́sálásí ibì kan kò lè gbà.
إلى الوالدين المكرمين تقربا.
Yá Làtífù rẹ nìyá rẹ, yá Sàtárù rẹ nìyá rẹ, ọ̀dọ̀ wọn lọ́lọ́run wà, ọ̀dọ̀ wọn lọ́lọ́run wà. Ọ̀ ń bà yánú jẹ́ lójoojúmọ́, àwa ló ń kírun, ọ̀ ń gbàwẹ̀, ìyá wa ń rù èsì alájà yẹn rù ó ní lágbájá ni òfin mi lọ́kàn balẹ̀. Àwọn ọlọ́pàá tó dé gírírí, kálukú wọ̀ wọ́n pé ẹ má sá, ọ̀dọ̀ màlájà kínní wọ́n ń lọ. Níbẹ̀ náà wọ́n sì lọ lóòótọ́. Wọ́n wá mú un jáde, ìyá wa bú ẹkún, agbádá òsì tí wọ́n ká mọ́ lọ́rùn, wọ́n ti wá fa ń kọ́ọ̀bù sí lọ́wọ́, ọwọ́ kì í bọnú agbádá báyìí. Alájà má sọ fún ilé ìlòjọ́ ọdún mẹ́rin lọ, eléyìí ikú ọwọ́ rẹ̀ wá jẹ́ pólì.
لتخفض جناحا لتخفض جناحا ذل لطفا ورحمة.
Ọmọ òfò. Ìyá rẹ̀ bá jẹun, òjò dúró nú ẹ̀. Ah, láyìlá ìyá tún wò pé báyà wọ́n tún bẹ̀rẹ̀ dé, àwọn ọlọ́pàá tún bẹ̀rẹ̀ dé, ń ò rí lé látàárọ̀. Ah, là ọ̀ jẹ́ ìyá mi ọ̀fọ̀ kabalẹ̀. Ọlọ́run ní sọ fún ọ pé kò ní yẹ ọ́.
لتخفض جناحا ذل لطفا ورحمة.
Gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ̀pà tọ́lọ́hún ti rédèrèdè ilẹ̀ rán jákujáku ilẹ̀ náwó sí ọ̀nà bẹ́ẹ̀lẹ̀ tẹ́ náwó sí tẹ́ fi ṣe ríire. Ìyá wa ń bẹ ń bẹ, bàbá ń bẹ ń bẹ, ẹran ní bá bẹ lómi ń ta, èlùbọ́ ní bá bẹ lómi ń ta. Wọ́n ti dàgbà tó náà, wọ́n tún ba okọ̀ ọlọ́gbọ́n ní làyìlà ó sì tọ́jú wọn. Gbogbo orun yín bẹ́ẹ̀ tẹ́ ń bá wọn yín, Ọlọ́run ní sọ fún yín pé kò ní yẹ yín.
لتخفض جناحا ذل لطفا ورحمة.
Bí n bá lọ wá sí àwọn ọmọ ni, tí bá lọ wá sí ìyá mi ò ní sùn. Wá sí òru tá a bá lọ, kó tó di pé ìyá mi náà lọ sọ fún pé wọ́n máa lọ wá sí òru mọ́ ní ọ̀jẹ́ lọ wá sí ìyàwó wọn lọ lẹ́ ṣe wá sí àìsàn wákàtí kan, ìyá mi ló ní mọ́ lọ mọ́.
لتخفض جناحا
Àwọn ọmọ yìí mà yóò jókòó ni ìgbà sago 3 mo tó dé o, Ọlọ́run bá fi ìyá mi sáà jẹun náà kò ní sùn.
آمين.
Kò ní sùn. Níjọ́ tí mo màlá rẹ̀ ń sọ fún yín, ìyìn màlá rẹ̀ ńgbà tí ń bẹ̀ ń bá ti gbẹ́ lórí lè báyìí, mama yóò wá kì mí òde, èmi náà sùn, mo lórí tó bá dé kí n tó sùn.
Èmi ò tún máa jáde wọn ṣé mo ní kẹ́ ẹ máa sùn, mo ní wọ́n máa wíńdò yìí ni wọ́n máa kàn, èwo ní kẹ́ ẹ máa sùn pé tèmi kí n tèmi tẹ́ fi lẹ́sùn. Wọ́n kàn rẹ́rìn àṣẹ́rìn tí ń rí ni pé bí n bá lọ tán ojú rí ọ̀dà.
الله.
Njọ́ tí ìyá mi kú, Ọlọ́run bá ń kẹ́ àṣegbè ẹ̀tàn dáadáa, ó ń di dijọ́ 8 ní káfi sèkú, ká máa dáná káwọn èèyàn máa jẹ ìjọ́ 8. Bọ̀dá mi aṣáájú mi, ọlọ́njọ́ da fún mọ́jọ́ jábọ́ láyéláyé.
آمين.
Èmi ò ní kọ́bọ̀ o, òun ní rèlùbọ́. Àwọn báwọn ọ̀rẹ́ mi bá dé, wọn bí wọ́n kó àmàlà sí. Èmi ò lówó, òun ló lówó. Wọn àwa parí gbogbo ẹ̀ tán, lábá lọ wá sí. Ó tó nǹkan bíi ìjọ ọ̀sẹ̀ 3 sí àparí òkú ya mi, mo bá lọ wá sí. Ah, ẹ̀yin tẹ́ ẹ ní wọn, tẹ́ ẹ bá tọ́jú wọn, ẹ lè bá Ọlọ́run dáadáa.
لتخفض جناحه.
A bá lọ wá sí, lábá dé lóru nǹkan bíi aago 3 kọjá ìṣẹ́jú 15, ń gbàgbé, n bá bọ́ síbi wíńdò obìnrin mi, ájìá. Ẹ̀rí gbọ̀ wọ́n ta mí, èyí tí mo mú lẹ́yìn inú àwọn ọmọ mi, ìwọ náà mọ̀ kàn bóun bá kàn báyìí, èmi ò pé ájìá bẹ́ẹ̀ làwọn ẹ̀yìn kò tún sí náà. Omi sì bọ́ lójú mi. Ẹ̀kẹ́ kò ní sùn. Àwa kankan lọ́wọ́ lọ́wọ́ dá ó fẹ́ tó bí ìṣẹ́jú 5 bá wọ́n ní ọmọbìnrin yìí.
لتخفض
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ ní mo bá wá ń lé wa bọ̀ ńkọ́.
لا إله إلا الله.
Ṣé ẹ ti dé ni mo ní ah.
لتخفض جناحه.
Ayé mi mo wá rántí ìyá mi tí n bá ní kí ló dé gan tó kò yẹ kí ẹ ti sùn ní bá dé mọ́ yóò wá rẹ́rìn àṣẹ́ni tí ń rínú pé mo fẹ́ lọ náà.
ذل لطفا.
Wọ́n máa lé àbọ̀, èmi àtọmọ tó tẹ̀lé mi níbẹ̀ wọ́n yànjú wá sí bọ́bá dàrọ̀ ní àgbẹ̀ aláyìn tiẹ̀ wá mọ̀ pé wọ́n kàn án.
لتخفض جناحا ذل لطفا رحمة.
Ẹ tọ́jú ìyá yín kí wọ́n tó lọ, ẹ jẹ́ wọ́n rí dùnú kí wọ́n tó lọ. Ọjà tí wọ́n bá bá yín ná, òun lọ́jà ànágbẹ̀yìn. Ìwọ tó níyàwó tí ìyá rẹ̀ ń pamọ́ rẹ̀, ọjà ànágbẹ̀yìn ni wọ́n ń ná nì. Ìwọ tó kọ́lé tó mú wọn lọ tọ́wọ́ gbé màmá ṣe jí dáadáa tó tún kí ọ, ọjà ànágbẹ̀yìn ni wọ́n ń ná lọ́wọ́ nì. Ń bọ̀ báyà wò ní rí ìyá rẹ̀ mọ́.
وقل لهما
Máa wá pè fún wọn lédè.
قولا كريما وزنهما.
La ilaha illallah. Gbólóhùn tó lápọ̀nlé máa pè fún wọn. Dúró wájú ìyá rẹ̀ káwọn ọ̀rẹ́ rẹ̀ ọmọ pé ah, ó dàbí pé àwọn alájà rẹ̀ ni wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́. Ọmọ mi ń bá àwọn Alájì rẹ̀ sọ̀rọ̀ ni. Ẹ mọ̀ bí ìgbà tó yẹ pé ọ̀rẹ́ ẹ̀ ní bá sọ̀rọ̀. Ààyè èmi ò rò pé mi ò lè fọṣọ ní àárọ̀ làwọ̀ torí a ní bọ́ọ̀lù. Bàbá ẹ̀ ní bá rí wọn bá àwa lọ́ọ́ jẹ wọn mọ́. Níbo ló ti jẹ? Ọ̀ọ́yà jẹ́ roundabout ni.
وقل لهما قولا كريما وزنهما.
Máa tẹ̀lé bàbá rẹ lẹ́yìn káwọn èèyàn mọ̀ pé yes, bẹ́ẹ̀ bá pè bọ̀dá àzákì bá wọn ò ní da yín ló wó ju wọn ni Aláàjì wọn ni wọ́n tẹ̀lé wọn. Omi ìṣáájú bàbá ẹ̀ ni wọ́n ń gbé Aláàjì ẹ̀rín lẹ̀ lógún dákun náà bá ti bẹ̀rẹ̀ kí ni kò á tó ń sọ fún inú mi lè máa ń gbọ́ ọ̀sán báyìí mi jáde ẹ mọ̀ pé kúlọ̀ àrẹ ọ̀ká lọ kúlọ̀ àrẹ ah bàbá rẹ náà lọ bá rí báwọn ọmọ rẹ ó sì bẹ́ẹ̀ fún ọ.
وقل لهما قولا كريما وزنهما.
Ó ti sọ tán ní fún yín rí ọ̀rẹ́ Aláàjì àbàtà ní Kaduna tá a máa lọ sí wá sí mòlúdì fún bàbá náà dò ní àwọn ọmọ wá sí àgbáyé náà lọ sí ni wọ́n máa ṣe mòlúdì ẹ̀ nígbà tí tá a fà wá ti kú. Lábá débẹ̀ télọ̀ sì ni wọ́n, Ọlọ́run fún àlùbáríkà sí àwọn ọmọ télọ̀, gbogbo wọn ọmọbìnrin télọ̀, wọ́n ní àlùbáríkà púpọ̀. Kódà àwọn ọmọ ọba àlú máa gbà sọ wá. Bàbá wa bàbá mò ń bọ abẹ́rẹ́ báyìí, wọ́n bọ̀ ìṣẹ́jú 15 ò tí ì rí abẹ́rẹ́ bọ̀, wọ́n tún ṣeré tì ẹgbẹ́ báyìí, wọ́n tún fi sí ẹ̀yìn abẹ́rẹ́, wọ́n lọ fi sí. Wọ́n wá pe ọmọ wọn kan ìní dákọ rẹ̀, ó ní naam bọ́sìn ìwà bàbá abẹ́rẹ́ yìí. Kọ́dà kò bẹ̀rẹ̀ ọkàn yòówù báyìí, ó yẹ fi bàbá yìí, ó ní nánu. Bàbá òun ní èmi ní nánu ń bọ̀ wá kàn ọ́. Làbá débẹ̀ ó tó kan bí ọdún 15 Àbá ò ti kú. Àbá débẹ̀ ní bá ń bọ abẹ́rẹ́. Ìgò tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọdún lógo wa. Àwọn alájà bàtà ní ntí bàbá wa máa wí fún ọ lóde ní lágbájá ọ̀rọ̀ abẹ́rẹ́ bọ̀ ni ó ní ntí ń bọ̀ ní ìyẹ́bẹ̀ tó ṣẹ́jú márùn-ún ànàkùnmùlà. Bàbá rẹ̀ bàbá yìí sì máa sọ fún pé ẹ ń bọ̀ wá kàn wọ́n náà, èmi ni nánu ń sì ń bọ̀ wá kàn ọ́.
وقل ربي يرحم والدي برحمتي.
Máa wá sọ fọlọ́wọ́n ọba pé "Ah, Ọlọ́run bá ń ṣàánú ìyá mi àti bàbá mi.
كما ربياني في الصغير برحمتي.
Báwọn náà ti ṣàánú mi nígbà tí ń bẹ ní kékeré, wọ́n dàbò wọn bò mí. Ìgbà tí ń rákò ni mo fẹ́ wí, àbígbà tí ń tíráì tí ń dìde àdàyìdà, àbígbà tí ń mọ gangan tí mo lè kọ́wọ́ bọ náà báyìí, gbogbo ẹ̀ ni wọ́n sáré ẹ̀. Àbígbà tí ń wá ń bẹ́ẹ̀ nu oyún, bọ́bá wù máa wọ́ síbi ẹsẹ̀, bọ́bá yá máa mú un lẹ́yìn. Làyìlà ọmọ tí ọba tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ sí àgbákò wájú Ọlọ́run.
يرحم والدي برحمتي.
Bọ́ọ̀bá lọ́wọ́lọ́wọ́ jẹ́ ìyá rẹ̀ ọmọ, jẹ́ bàbá rẹ̀ ọmọ. Ọmọ mi dá ọmọ àlùbáríkà. Tọ́ba ara wọn alájẹ rẹ̀ tán bá jòkó báyìí. Bá mi, bá mi, kí ló ṣe yín? Masari tẹ ẹ dorí kodò bá ẹ. Owó ọjà tí mo fẹ́ mú lọ yìí ni n tó kù náà ni wọ́n á ń wo bo ní ti rí. Gbogbo kálukú náà mo sì mọ̀ pé kálukú ò lówó lọ́wọ́. Bí èlò lẹ̀ wá wá? N bá ti rí sẹ̀wọ̀n káwé àwọn àgbàlagbà àwọn ìwà pé 20,000. N bá ti rí 100 náà tó. 100 tí wọ́n yìn bóyá 20,000. 20,000 lọ́gọ́rùn kan wá. N bá rí 100 náà tó, 100. Èló ní ajọ́ 100? Bàbá ó tún wá wípé ẹgbẹ̀rún ẹgbẹ̀rún lọ́nà ogún, àá ẹgbà 50,000 ní. Àbánilágbára Ọlọ́run, ọmọ tọ́jú rẹ jù báyìí lọ.
250.
Ẹ̀wọ̀n kan àti táwọn alájà rọra mú etí aṣọ, wọ́n fi nu ojú báyìí ńgbà wọ́n sunkún tán, wọ́n ní "Ah, Ọlọ́run àyà mi yìí tó mú ọ̀rá rẹ̀ kú ni."
وقل ربي يرحم والدي برحمتي.
Máa sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run bá ń ṣàánú ìyá mi, bá ń kẹ́, bá ń gẹ́.
كما ربياني في صغير برحمتي.
Kí ló ṣe? Ebi wọn tọ́jú wọn torí kó lè gbẹ̀yìn wọn ni. Níjọ́ táwọn ń tọ́jú rẹ̀, wọ́n ń tọ́jú ẹ̀ torí kó lè wà láyé. Gbogbo wa ń tọ́jú wọn torí ká kún okú sí wa ni. Àwọn náà tún máa wá ṣe ládùúgbà pé ọ̀rọ̀ mọ́sàájá fi yín gbẹ̀yìn. Ẹ wo nǹkan bí kú ti nira tó, àbí amósì máa sọ pé kóun ó kú ṣáájú kí òun tó kú. Ìyá náà lọ tọ́jú yìí, ìyá náà ló kírun tó kírun tó pé wọ́n lọ́hùn. Rabbi rahamuhuma kama rabbayani sagira. Rabbi rahamuhuma kama rabbayani sagira. Rabbi rahamuhuma kama rabbayani sagira. Ọlọ́run bá ń kẹ́ wọn, bàbá mi àti ìyá mi bá ń ṣàánú wọn. Ìwọ tó kírun lọ́nà tí ṣàdúrà fún ìyá tó bí ọ àti bàbá tó bí ọ.
كما يعني في صغير برحمتي.
Èpè òsì ń bẹ̀, kàmá tùdínù tùdánù. Nítorí ọba ṣe lọ́gbà wàkámà ta'mal tujza. Bọ́ọ̀bá ti ṣe fi sẹ́nà mọ́ ìsàn lẹ́sàn. Bọ́ọ̀bá tọ́jú wọn, àwọn ọmọ tọ́jú wọn náà.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها.
Àbáyàyà.
وما وما ربك بظلام للعبيد.
Àbẹ́ ẹlẹ́kẹ́ ló tó. Bizallamin lil abid.
وما ربك بظلام للعبيد.
Àbá alálùkù rẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni.
وما ربك بظلام للعبيد.
Gbé fún Ibrahim kókè ní Lárúbáwá àti ẹtì máa ké man amila salihan falinafsihi. Ọ̀ya.
من عمل صالحا فلنفسه.
Ẹ wò kan bí ọmọ Mọ́kà.
ومن أساء فعليها وما بظلام للعبيد.
Ó ké Kùránì, ó sì jọ pọ̀ mọ́ òkun ẹ̀ bọ́lá òun ti kọ́ gan lókè o.
الله.
Lèsì kékeré ó yanjú gbé tó kéde òtí gàgé ẹ̀ ẹ̀yìn àmì ẹ̀yìn ẹ̀ lè kò sì agbádùn wọlé wàmọ́ wàmọ́ ọkọ̀ kú dànù.
ربك بظلام للعبيد.
Ọlọ́lẹ́kẹ́ gbogbo ẹ̀ lókè ọ̀kadà ń tàrà kéfà ó ṣe ẹ̀wà ẹ̀wà àrànù tó ti ju tí wọ́n ṣe fún ọjọ́ náà. Wọ́n gbá ga sẹ̀rífì lé ọ lọ́wọ́, wọ́n gbé lé ọ lérí bí wọ́n lòún rìn lọ ní bá ga sẹ̀rífì ní rìn lọ ní àmà níjọ́ náà. Ọlọ́run ṣe kí ní kan ẹ̀wà, wọ́n pa àkùkọ gbogbo ẹ̀ wọ́n pa. Òtún ló ṣèyàwó, wọ́n wé láwà nìkan fún ọ bí èkè ẹ̀sìn, wọ́n ké wọ́n ní wọ́n bíyà fún un lọ́wọ́, wọ́n bíyà fún ọ tán àti bíyà àti gbogbo ẹ̀ kò sí nǹkan tó rántí mọ́. Òkú wa kú, ẹni ó ké Kùránù nìwọ náà, wọ́n wá yan tíra lé ọ lọ́wọ́, ọ̀wá múra wá wà lélì wà lé wà lé ó lé náà ni ò ní bá.
وما ربك.
Òun táwọn ọ̀jẹ́ àwọn tìláwà Kùránì dáadáa, ẹ Kùránù náà wọ́n ké sóun náà sì ní ya tíra Ummul Kitabi. Kùránù ni kò sí tíra náà máa tọ́ tayọ ẹ̀.
الله.
Ọ̀rọ̀ Ọlọ́run ni kò sì sọ̀kalẹ̀ ní jumlatan wahidan. Kùránù sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà gbì bí nǹkan bá ti ń ṣe fi ń lọ ni wọ́n mú wá fún Ànábì.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ànábì náà lè yòó mú báyìí.
صلى الله عليه وسلم.
Abẹ́ tún lè yòó mú bá Ànábì.
صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ bá ń wí eléyìí lásán bí kú bá ka mọ́ Ọlọ́run bá ṣe ojókòó bí o ti ń hun sọ àǹfààní àdúgbò wọn, ẹ̀yin lẹ́ ń fa àdúgbò àwọn jẹ́, ẹ̀yin ni àdúgbò yẹn padà bàjẹ́ náà nílẹ̀ tẹ́lẹ̀.
أنت لازمت الصلاة على النبي صلت عليك الله في الآلات.
Ẹni sọ́lá
صلى عليه الله في الآلات.
Afẹ́ ẹlẹ́gẹ́ ẹrú Ọlọ́run kan bẹ, àwọn ọmọ rẹ̀ ní àlùbáríkà púpọ̀. Ó wà sí àgbáyé, àwa wà lọ́dọ̀ wọn ní wọ́n wá ní ajíwòlí babaláṣẹ́ ni wọ́n ń pè wọ́n ajíwòlí. Gbogbo ọmọ tọ́lọ́run gun ọkùnrin, gbogbo wọn ni wọ́n ní àlùbáríkà. N ó béèrè bó ló ti rí eléyìí kínní tọ̀hún kínní. Gbogbo wọn wọ́n sì ní láárí, wọ́n sì ní owó ń bu láárí. Ọba dé ọ̀rọ̀ àjókòó lẹ́gbẹ̀ẹ́ alájí ọmọkùnrin lẹ́gbẹ̀ẹ́ àfáànù ń jókòó ọjọ́kòó ẹ̀rọ sà, inú mi dùn tẹ́ wá mi wọlé ní sà, alhamdulilayi rabbil alamin. Ajábọ̀tá ní àwọn ọ̀rẹ́ yìí ń bolo ti tọ́jú wọn. Ó ní Kánò náà la gbé, Kánò náà ni mo ti fẹ́ ya wọn, àmọ́ gbogbo àwọn ọmọ mi tẹ́ rí wọn tí n bá ń sun ọmọ lọ́wọ́ pẹ̀lú ìyá wọn, èmi sáwàdà yín sì nígbìn kankan tí n fi ṣe, tí n fi sun ọmọ tí n fi parí tán, ntẹ́mi máa wí ní sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Èyí tí wọ́n wà nígbà pé yín olùsì.
وإن أنت لازمت الصلاة على النبي.
Obìnrin tí ẹlòmíín ṣubú bí ọ̀rọ̀ ẹ̀ máa pa mí ẹ bá ṣe kí náà ní gbogbo ẹ̀ wúwo náà òun ò rí nǹkan kan gbé dáadáa kọ̀ọ̀rá nìyẹn dà kò rí kan sí. Ó ní tí fi sọ̀kalẹ̀ ìní wí nǹkan kan mọ́ta yọ sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ó ní tí mo fi sunu gbogbo àwọn ọmọ mi nu. Wọ́n mọ kásẹ̀tì tí wọ́n gbé sí tó ń lọ wọlé tọ̀yàwó rẹ̀, o tún wá mú ògógóró tí mú darí látòkò olówó lọ́hùn. Ńlọ sun ọmọ náà nù, ọwọ́ abí tán wọ́n gbàdá lé lọ́wọ́ ń tẹ̀ láwọn olóṣèlú. Ọwọ́ ń pé mo sì ké fún ọ, èmi èyí sọ olóṣèlú, ọ yá sọ olóṣèlú, okòlówó junction kọ́ lọ́n lọ́ọ́ jókòó. Atẹ́gùn bí o sí lára rẹ tó fi wá rọ́ọ̀lù ya rẹ̀, ọ̀tún wá fẹ́ sun ọmọ òwò kásẹ̀tì tó gbé sí ni. Ẹ máa ní problem, Ọlọ́run sì lọ́mọ problem náà lẹ́bí hùn.
وجعلته وردا عليك مؤكدا.
Adémọ̀rí yà sọ yòókù dọ̀la.
صلت عليك.
Mọ sàlìkáwà ni mo síkà, mo bọ́ níwájú Ọlọ́run. Ó yẹ kí n máa sùn ni, wọ́n jí mi náà ni ní ìtún bọ̀, a sì tún lè kó lọ́la, a sì dé lọ́la.
إن شاء الله.
Ní kiri kini ràn yín. Àwọn kan wá ń ké ńgbà náà. Ràn yín tèmi lérí tọ́lọ́run níbà. Ń ké kí n jí sí Ọlọ́run kiri. Èmi èsì bẹ̀rù èèyàn. Tí n bá ń ṣe wá lọ gbogbo ẹni ó lè jókòó. Bọ̀bá ní fún mi má fún mi, ẹni tí ó fún mi yóò fún mi.
الله.
Ẹni wá pa mígbà táwọn kan sọ fún mi yìí pé wọ́n ní láti àná tí ẹ̀ wí yìí hùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹ̀kọ́ rí bí lọ, ẹnìkan kan ò pé lémi tí mo lọ tọ́dọ̀ àárẹ̀ sí mi la.
Wallahi.
Ìjọ mi wá sí mẹ́rin lọ́dún tó lọ́nu. Wọ́n yà wí fọlọ́jẹ lọ́dún yìí. Gbogbo wá ìjọba gbà ẹyọ kan ní wọn lọ méjì mọ́. Kọ́lá táwa làwọn ò fún wa ní 1 billion ń wọ̀ lọ.
الله.
Ẹyọ kan náà ni wọ́n lọ.
Bẹ́ẹ̀ náà ńkọ́.
Àbá bẹ́ẹ̀ yẹn bá kú wọn pẹ̀lú mi.
الله.
Ọlọ́run bá wa kí ààbò tó.
آمين.
Ààbò tó ń bọ̀ láti Mina, ibi tí ń gbà kọjá ní gbogbo ọjọ́ tí ń bá ń lọ ilẹ̀ Haúsá làìlà iná ní tó ń gbà á bọ̀. Ọlọ́run lábò tó lílọ tó ń lọ yìí o, sọmọ pé àyìnà ló tún gbà kọjá ní iná lọ́ọ́ parẹ́ sí.
ليت شعري فإنني لست أدري.
أي يوم يكون آخر عمري.
أي يوم يكون آخر عمري.
Ẹ dákun, ẹ ní Allahu Akbar.
وبأي
Ọ̀nà ni náà làbò tó gbà lọ nígbàdé. Bàbá lọ bìkan tó náà wà bá jẹ bẹ̀, bàbá dọ̀ kankan odò ní kí ni máa wí? Kí ni máa wí?
قل هو الله.
A ké kúlí wà láwù fún.
نعم.
Bẹ́ẹ̀ yẹn bá sọ fún kébẹ̀ ní ọ̀pọ̀ rẹ sí.
Bàbá kò ń sóbí.
Bẹ́ẹ̀ bá níbẹ̀ làbò tó tán sí, yóò jiyàn pé àá ọ̀nà mínú máa ń bọ̀ láti ilẹ̀ Haúsá. Ọmọ tí wọ́n tún fún lọ́rùn pé àfá ẹ̀dàkùn abùyín lọ́mọ yìí náà, ẹ máa bá wa kọ́. Ó tún mọ ọmọ kí ó darí àṣẹ funfun tí wọ́n fún un ní Ọlọ́run pé òun àtàbò tó náà wọ́n jọ ń lọ.
وبأي البلاد تفيض روحي. وبأي البلاد يفقد قبري.
Wá wí léyìí tí gbogbo wọn lè bọ̀ tẹ̀lé léyìí tẹ̀sí rí. Innani lastu adri ayyi yawmin yakunu akhira umri.
ليت شعري إنني لست أدري.
Àfààní onílé ìtàṣìírí ọwọ́ gẹ́ka rẹ̀ yẹ ọlọ́mọ ṣe o orin mi tí mo fẹ́ kọ yìí.
إنني لست أدري.
Ó lè mi tí mo fẹ́ kọ ní ọ̀hún bẹ̀mí náà mọ̀.
أي يوم
Èwo nínú ọjọ́ rí
يكون آخر عمري.
Tí ó jẹ́ gbẹ̀yìn ọjọ́ mi. Ìjọ kan làwọn náà jáde. Bọ́bá ṣe pé lérí ìrìn ló fi kú wa sí, a sì ní wọlé mọ́, wọn ó sùn wá wálé ni.
ليت شعري.
Ọ̀rọ̀ jìrìrì ẹ̀ló ẹ̀ló ń gbọ́ wọn láwájá. Ṣé bẹ́ẹ̀ ni? Ah, wọ́n ti kú o. Kọ́dà ibẹ̀ ní ń lọ yìí.
ليت شعري إنني لست أدري.
Àfáàní ló wí bẹ́ẹ̀.
أي يوم يكون آخر عمري.
Ah!
وبأي
Ikú la ilaha illallah. Àmọ́ kéwù mi ó bu wáró wáró, wọ́n máa wojú ara wọn. Àmì ọkọjá wájú wọn, àlọ́ tán, àfa wọn lọ. Àfa kọrin kọrin.
وبأي البلاد يقبض روحي.
Tọ èyí tó wá báyìí lẹ́rù ni.
وبأي البلاد يخسر قبري.
Àfẹ́ ẹlẹ́kẹ́ oníwà bí ayé biladi, ìlú wo ni rí?
وبأي البلاد يقبض روحي.
Ìlú wo ni wọ́n lọ? Ìwọ Ọlọ́run, ìlú wo ni? Ìlú wo ni wọ́n lọ tó gba ẹ̀mí mi síbẹ̀? Kò yé mi. Kánò lẹ́lòmíì lọ, wọ́n sì gbé wálé. Èkó lẹ́lòmíì lọ, wọ́n sì gbé wálé. Àfáà wa Abdulateef Mekabara ilé Èkó lọ ṣe wá sí, àwa ń darí bọ̀. Ah, wọ́n ń gbé wọn. Ìwọ́n sọ fún àwọn ọmọ ní àfáà kan ni wọ́n ń gbé yìí, àsára wa ni wọ́n ń gbé. Èmi sì ń sọ fún wọn ní wọ́n tó pé àfáà kan ni wọ́n ń gbé lọ́nà ẹ̀jẹ̀ nìyí, wọn alásídẹ́ǹtì ni. Àwa bá ń kọjá bọ̀ tí wà ń bọ̀ ń lọ ni àwa ti kúrò lẹ́kọ̀ọ́. Mẹ̀kábàrà ṣẹ̀ṣẹ̀ ń lọ. Àfáà láti Mẹ̀kábàrà ọmọ tí wọ́n ń pè ní kéwú, ó sì bẹ̀rù Ọlọ́run.
وبأي البلاد
Ife ọ̀dà ni mẹ̀kábàrà tán sí. Níbo làwọn tán sí?
وبأي البلاد يقبض روحي.
Níbo làwọn tó gbẹ̀mí wá síbi Ọlọ́run?
وبأي البلاد يخفر قبري.
Níbo ni wọ́n gbẹ́ sáré wa sí? Wọ́ Ọlọ́run ló yé. Gbogbo wa tá a jókòó yìí, níbo ni wọ́n gbẹ́ sáré wa sí? Sáàjẹ wọn mọ́. Gbogbo wàhálà tá a ṣe lérí ọmọ sáàjẹ. Abẹni ẹlẹ́ni ní ọjẹ́. Bàbá ń ṣàdúrà àmọ́ tanra wa. Lákùn ọlọ́mọdé ẹlẹ́ni ní ọjẹ́ sẹ́ wa. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
La ilaha illallah.
Ìyá mi ò sí láyé mọ́, bàbá mi ò sí láyé mọ́. Gbogbo ẹni tí ń bùn lówó ń bùn ẹlòmíì ní 100,000 nísìnyí. Wọ́n jẹ sí àwọn tó bí mi àbí wọn ò jẹ́.
Allah.
Ẹ jẹ́ á kírun, ẹ jẹ́ á máa kírun dáadáa, ẹ jẹ́ á máa gbàwẹ̀ dáadáa, ẹ jẹ́ á fẹ́ràn ọmọnìkejì bá a ti ṣe fẹ́ràn ara wa. Ẹ jẹ́ àníyàn wa ó dáa. Ọlọ́run á máa dájọ́ fẹ́ dá pẹ̀lú àníyàn. Ọlọ́run á máa dára àrí fẹ́ dá pẹ̀lú àníyàn.
Allah.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́run á máa dára Àbú fẹ́ dá pẹ̀lú àníyàn.
Allah.
Niyyatul mar'i khayrun min amalihi.
Ẹ jẹ́ kálukú dúró pẹ̀lú Ọlọ́run.
Allah.
Àkòrí wá sí wa lálẹ́ yìí, òyìnbó ṣe mọ́tò tán, wọ́n wá fi mírọ̀ mẹ́ta sí ìkan wà ní iná nínú méjì wá ń ta, máa wo ẹ̀yìn wò, orí mọ́ máa wo ẹ̀yìn wò, sébò tí ń ṣe yìí dáa, máa wo ẹ̀yìn wò. Wọ́n fẹ́ gbowó àdúrà, ta ni ọ̀sẹ̀ wá lọ́wọ́? Àníyàn tí kálukú ọmọ dà sówó tí ó mú wá lálẹ́ yìí ni pé Ọlọ́run, ikú tó yáwọ́ má fi pa mí. Ọ̀dà àníyàn tiẹ̀ náà ni pé Ọlọ́run, ikú tó yáwọ́ má fi pa mí. Táyọ̀ Asado Abdulateef Asadọ́sì ó ní 1,000, ikú tó yáwọ́ má fi pa àwọn àtàwọn ọmọ wọn.
Amina.
Ṣíàmánu wa Alájẹ Ẹlẹ́kẹ́, wọ́n ní ikú tó yáwọ́ má fi pa wọn, má sì fi pa gbogbo àwọn ọmọ àwọn. Àwọn sì ń bọ̀ bígbà tí wọ́n ń nà wá. Ọlọ́run òbí wọn méjèèjì ò sí mọ́, Ọlọ́run mọ́sà bá wọn tọ́jú wọn, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi ò mọ́rú màálù nu, gbogbo màálù tèmi máa pa nú ọdún ní ti fún lówó, yóò ti rà á sọ́dọ̀, yóò ti tóbi, abá ti gbàwẹ̀ tán lèmi ti fún lówó. Alátàárí ni òun náà lọ́lọ́run dákun, bóun ti tún rí lọ́dún yìí yóò tún dáa fún òun jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Méjìlá rí yẹwọ́ lákò pátí wọ́n ti dúró báwọn. Aládìẹ ni òsè wọn mọ̀ ìyá mi, aládìẹ tí mo wá gbé mi lẹ́nu ni Ọlọ́run tún rọkọ̀ mí fún ọ dáadáa.
Amina.
Ẹ̀ ń jẹ̀mọ́ àwọn tí ń bá ń lọ dákun ẹ fún wọn láyè, ẹjá wọ́ ṣàdúà, ẹjá máa gbé àdúà lọ lé. Mi lẹ́ fi pàdé ẹ̀.
Alhamdulillahi rabbil alamin.
Lákùn tún wí.
Alhamdulillahi rabbil alamin.
Ee, alájà àárọ̀ ọ̀yọ́nù òun ni máa ń ṣe ọ lọ́wọ́.
Arrahmanir rahim.
Ọwọ́ rẹ̀ sì máa ń lájẹ́.
Maliki yawmiddin.
Ajẹ́tùmọ̀ bí bọ́bá ní Maliki Yaumidini, ẹgbà wa kanu, riwaya kanu, àbí Ibrahim bọ́bá ní Maliki Yaumidini, Ibrahim, riwaya kanu. Ọ̀nà méje ni wọ́n gbà gé Kùránì, èyí tọ́ba wa mú bẹ̀ ni ó mú ká gbọ́.
Maliki yawmiddin.
Èmi ọ̀wá fẹ́ yìí ni Maliki Yaumidini lèmi fẹ́.
Maliki yawmiddin.
Táwọn alájà gbà kúkò láyé, Maliki ni bàbá máa lò.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Gbogbo ẹ̀yin ìmáàmù alásámú ẹ̀ máa máa fura.
Ihdina siratal mustaqim.
Yasin Allahu akbar ẹ̀ lè wàlìjánná.
Siratal ladina an'amta alayhim.
Sàmáì wà tọ́ríkì aláwọ̀ ẹ̀wọ̀ náà.
غير المغضوب عليهم ولا الضالين. الحمد.
Ọ̀rọ̀ àìkú ò ní kékan yòókù nínú mọ́tò làwọ́ ti lọ́ọ́ ké fúnra ara wa wá a ní ké fún jàmá wọn ò fún ọ lówó ni mi ò rí kí wọ́n fún ọ lówó. Ṣé kókè kò lè tí ké o, ó lò sí eré ló mú wa kéèké o, ọwọ́ àwọn ibígbà tí ń gbé ní Àyìnlá ọmọ wúrà lókè o. Ẹ̀hẹ́n, ọ̀yá wọn kí n sójì.
الحمد لله رب العالمين.
Ẹ̀dúró ọkùnrin kan níbọ̀ yìí o, Abdulkadir a sóhun náà nù lágbára Ọlọ́run ò ní kájú kú.
آمين.
Inú rẹ̀ ọmọ dùn. Wọ́n sì wà nígbà náà ọmọ ànábì Ádámà ẹsẹ̀ mẹ́fà náà ni. Ṣé ẹsẹ̀ mẹ́fà náà lélẹ́yìí? Ṣé ẹsẹ̀ mẹ́fà lélẹ́yìí gáàkì gáàkì? Ẹsẹ̀ mẹ́fà náà, ẹsẹ̀ mẹ́fà ni ó gbẹ̀yìn ọmọ ànábì Ádámà mẹ́fà kélé yìí méje nù.
الحمد لله رب العالمين.
Ọlọ́run àfọ̀rọ̀ wa lé ọ lọ́wọ́.
الرحمن الرحيم.
Má jẹ́ àsunkún àsunmájú, má jẹ́ àsun àsunsùn.
مالك يوم الدين.
Farabalẹ̀, Maliki yawmiddin, ọ̀rọ̀ ọ̀run gan.
مالك يوم الدين. مالك يوم الدين.
Ẹ̀yẹ́ mọ̀ ẹ jòkólẹ̀, ẹ jòkólẹ̀.
إياك نعبد وإياك نستعين.
Ẹ wo ẹ̀yẹ́ lẹ́tọ̀ wá sí yìí látọ̀ lálọ́ àwọn ọmọ wọn gbọ́dọ̀ jòkó mẹ́wọ́n látọ̀ lálọ́ ọmọ èké kan gbọ́dọ̀ jòkó mẹ́wọ́n wọn bá bi tọ́ bá wọn jókòó ẹ ní làákàyè ìbọ̀rà náà lẹ́wà jẹ olùsí ọwọ́ yín gbogbo bẹ́ẹ̀ ni nírun hàn pẹ̀lú kíní kúlí látọ̀ lálọ́ iṣó ni ràn yín ẹ fi wọn lẹ̀ wọ́n sáwàdà ni o.
إياك نعبد وإياك نستعين.
Ọlọ́mọṣà tọ́jú yín.
اهدنا الصراط المستقيم.
Ẹ sì ní àlùbáríkà.
صراط الذين أنعمت عليهم.
Àwọn ọmọ kan bẹ ládùúgbò ni àwọn ọmọ kéèké ni wọ́n sẹ́ẹ̀rí stéèjì báyìí. Wọ́n rí ìfín tí ọ̀dà àni wọ́n wà sí báyìí àwọn méjì kan sì dùn wájú ẹ̀. Ayé tún máa bí mo ní ah àwọn ọmọ kéèké ọmọ èké kọ̀sẹ́ni wo lè sí jẹ. La ilaha illallah ọlọ́mọsá fún àwọn ọmọ náà lálùbáríkà.
إياك نعبد وإياك نستعين.
Dákun ọlọ́mọsá já jí dáadáa Ọlọ́run.
اهدنا الصراط المستقيم.
Àwọn tí wọn ò róúnjẹ jẹ Ọlọ́run bá wa fún wọn lóúnjẹ jẹ.
صراط الذين أنعمت عليهم.
Àwọn tá a lálàáfíà Ọlọ́run bùn wa lálàáfíà.
غير المغضوب عليهم ولا الضالين.
Salatu rabbi wa salamuhu ọ̀ya.
صلاة ربي وسلامه، صلاة ربي وسلامه على أبينا على جيبه.